Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ ṣe ṣé àlàáfíà ní ẹwà gbogbo lè ń kọ́. Bí a ṣe gbọ́wọ́, wọ́n ní olórí Rónkẹ́, wọ́n ní ó lọ bá kábíyèsí pé òun fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀. Wọ́n ní kábíyèsí ní pé òun ò ní anything láti bá sọ, wípé kó kúrò níwájú òun. Wọ́n ló ní òun fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀, òun ò dẹ̀ ní lọ àfi tí kábíyèsí bá bá òun sọ̀rọ̀ tipátipá. Wọ́n ní bí àwọn guard kábíyèsí, bí kábíyèsí ṣe ké sí wọn nìyẹn o, tí wọ́n gbé sí ẹ̀gbẹ́ kan. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí í sunkún nìyẹn. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo gist tèmi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tí ẹ̀ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín Mashola, mo kí yín káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ní ẹwà gbogbo lè ń kọ́? Yorùbá la máa ń sọ lórí channel yìí nítorí àǹfààní àwọn bàbá wa àti màmá wa tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. A dẹ̀ fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, tí ẹ bá ti subscribe, ẹ subscribe o, so that a bá ti post any gist, ẹ máa rí. A sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Bí a ṣe gbọ́ o, wọ́n ní kábíyèsí, wọ́n ní wọ́n bá olórí Rónkẹ́ sọ̀rọ̀. Wọ́n ní èyí kò bá lára mu. Wọ́n ní bó ṣe di kòkò tó di kàkà tó gba ọ̀dọ̀ kábíyèsí lọ nìyẹn, wípé tipátipá kábíyèsí ní láti bá òun sọ̀rọ̀. Wọ́n ní bí kábíyèsí bí wọ́n ṣe pé àwọn guard wọn kan wá gbé kúrò níwájú àwọn nìyẹn. Kábíyèsí ní àwọn ò ní nǹkan kan táwọn fẹ́ bá olórí Rónkẹ́ sọ, wípé nítorí pé àwọn ti mọ irú èèyàn tó jẹ́, wípé àṣírí ẹ̀ ó ti tú sáwọn lọ́wọ́. Wọ́n ní olórí Rónkẹ́ ò find it very easy bí kábíyèsí ò ṣe bá sọ̀rọ̀. Wọ́n ní gbogbo ìgbà ni ó máa máa force rẹ̀ láti bá kábíyèsí sọ̀rọ̀ èyí tí kábíyèsí ò fẹ́ sọ. Irú relationship wo ni ẹ̀ ń gbé nínú palace? Irú relationship wo lẹ́yìn olórí yìí lẹ́ ń gbé pẹ̀lú ayé yín? Ọba lòun ò nífẹ̀ẹ́ bí ẹ ṣe wà nínú palace, ẹ takú ẹlẹ́ni kúrò nínú palace. Èyí Mariam ó ń sọ fàtòfàtòfàtò ọ̀rọ̀ ẹ, kò sẹ́ni tó lè léun kò nínú palace, òun ò níbì kankan tó ń lọ. Tó bá jẹ́ pé Naomi fẹ́ wá, ó padà wá, òun ò dí Queen Naomi lọ́wọ́. Àṣì ọ̀rọ̀ ló ń sọ Mariam. Ṣé inú palace tẹ wà yẹn, ṣé ẹ ní happiness? Inú palace tí gbogbo yín jókòó sí yẹn, ṣé ẹ ní ayọ̀? We can see from your face ní Ọ̀jájá ẹ̀hún kíní tẹ́ ẹ ṣe, ajé festival tẹ́ ẹ ṣe, kò sí kankan nínú yín tó ní ìdùnnú. Ó hàn lójú yín pé wà stress out, ẹ̀ ń fake láti máa rẹ́rìn ni. Mariam tó yẹ pé ìwọ ń fake láti máa rẹ́rìn, òun fake bí ìgbà tó yẹ pé everything wà okay, àti olórí Rónkẹ́ tó di kúkú di kúkú, tí gbogbo ojú ẹ̀ kún fún stress àti frustration. Ẹ̀rẹ́ èèyàn bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ fẹ́ frustrate kábíyèsí. Ṣé tipátipá lọkùnrin fi ń fẹ́ obìnrin ni? Mi gbọ́ rí níbi tí àwọn ẹ̀dà oníjẹkújẹ tẹ́ ti fowó ba tiwọn jẹ́, tó ń bribe, tẹ́ ń bribe. Ìwọ Mariam ń sọ pé ẹ Queen Naomi náà ń gba owó, Queen Naomi ń fún ẹ̀dà lówó. Ó lè bá Queen Naomi jẹ́, ó lè bà wọ́n jẹ́ fún àwa, torí àwa mọ orí èèyàn tí Queen Naomi jẹ́. Ẹ báyé jẹ́, ẹ bọ̀nà jẹ́, ẹ sọ kábíyèsí, ẹ sọ di ẹ̀hún, ẹ sọ dọjà tẹ wá nájà ń bẹ̀. Ọkùnrin ní kẹ́ lọ ralé, ẹ yarí ẹlẹ́ẹ̀ní ralé. So ìgbà tẹ́ ẹ̀ ralé, mo lẹ ti fẹ́ rí happiness? Frustration ló máa frustrate yẹn pa sínú palace yẹn tẹ́ fi máa kúrò nínú palace. Ẹ̀yin aláìní nítìjú obìnrin yìí, ẹ̀yin ẹ̀dà, ẹ mọ̀ pé àwọn obìnrin yìí, wọn ò mú inú kábíyèsí dùn. Báwo náà ṣe fẹ́ ṣiṣẹ́ tẹ́ gbélé wọn lọ́wọ́? Báwo náà ṣe fẹ́ ṣiṣẹ́ tẹ́ gbélé wọn lọ́wọ́ pẹ̀lú àìrójú, àìráyè, àìní ìdùnnú? Ẹ ń frustrate ẹni ẹlẹ́ni, ẹ ń ní ẹni ẹlẹ́ni lára wípé tipátipá ó ní láti fẹ́ àwọn olórí tí ò fẹ́ fẹ́. Ah, èyí bad. Ẹ bẹ̀rẹ̀ sí frustrate kábíyèsí pé Naomi ẹ fẹ́ kó padà wá sínú palace. Èèyàn níyàwó àtọmọ, ẹ fẹ́ kó padà wá sínú palace. Ẹ̀yin èèyàn rádaràda yìí, ṣé àwọn olórí tẹ́ kó fún kábíyèsí, ṣé wọ́n níwà? Ṣé wọ́n níwà? Ìwà burúkú ló wà lọ́wọ́ wọn, ìwà bàyẹ́jẹ́ tó wà lọ́wọ́ wọn. Sí yẹ tẹ́ ẹ̀rẹ́yàn bá wọn sọ̀rọ̀, ẹ̀rẹ́yàn bá yín sòótọ́ ọ̀rọ̀, nítorí ó wá láti royal family, ó ní kó máa hùwà burúkú nínú palace. Báwo ni culture Ilé Ifẹ̀ ò ṣe de irú èèyàn burúkú báyìí?
Ó lọ gbé protective charm kábíyèsí, ó lọ gbé ẹ̀dẹ̀ fi sílẹ̀, ẹni pé nítorí ó wá láti royal family. Nǹkan tí kábíyèsí ò fi lè divorce irú obìnrin báyìí ni òye mi, ó ní òye mi. Ẹni ẹ̀ ní dùnú nínú ẹ̀. Kí ló ń ṣe nínú palace yín? Kí ló ń ṣe nínú palace yín? Ah, ó lágbára. Ọlọ́run má má jẹ́ kéèyàn ṣìyàwó fẹ́ o. Ẹ ní respect fún kábíyèsí mọ́. O lọ síwájú chamber wọn ní tí wọ́n bá bẹ̀ sọ̀rọ̀ ò ní kúrò. Ẹ ní respect ẹyọ kan báyìí fún kábíyèsí mọ́. Who are you? Kí ló ń gbénú yín gan tẹ́ẹ̀rẹ́ èèyàn bá yín sọ òtítọ́ ọ̀rọ̀? Kí ló dé tẹ́ ya ìyàkuyà sínú palace kábíyèsí? Bó náà ti kó yín wá, bó náà ti lọ wá yín rí? Ah, Ọlọ́run má má jẹ́ kéèyàn ṣí ìyàwó fẹ́ má làwọn èyí o. Ṣé ìyàwó ni gbogbo yín? Mariam àtolórí Rónkẹ́ yìí ni mò ń bá wí. Ṣé ìyàwó ni yín? Ẹ̀ ń ṣe ìyàwó, ṣùgbọ́n ná obìnrin ni yín. Obìnrin tẹ́yìn ò gbọ́dọ̀ máa jírí láyé ẹ̀, ó ní obìnrin tẹ́ jẹ́. Ẹ̀kọ́ ńlá lèyí jẹ́ fẹ̀yìn ọkùnrin, ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún yín. Ọlọ́run fún yín ní gold, ẹ ló ń wá pàǹdà kiri. Àtìgbà tẹ́ ti káwọn olórí yìí sínú palace, èwo ló dàbí Queen Naomi nínú wọn? Kábíyèsí, èwo ló dàbí Queen Naomi? Wọ́n lọ kó wàhálà bá yín nínú palace pẹ̀lú àwọn obìnrin tó lọ ń fẹ́ fún yín. Ẹ wo Rónkẹ́ yẹn náà, kí lẹ rí lára Rónkẹ́? Ṣé Mariam náà la fẹ́ sọ? Kí ló wà lára wọn? Wọ́n wá kó wọn dé, wọ́n wá bẹ̀rẹ̀ bìlísì fún yín nínú palace. Ẹ dẹ̀ tètè mọ̀, ẹ tètè mọ̀ pé wàhálà ni wọ́n ń gbé bọ̀ kábíyèsí. Ẹ wá fẹ́ wọn tó ẹ̀ nísinmi, ẹ̀ lè sùn, high blood pressure yín. Ṣé àwọn olórí yíyẹ yìí, ẹ rè pé wọ́n kí à ń pa health yín ni? Wọ́n kí à ń pa health yín. Ah, ó lágbára o. Àfi kọ́lọ̀ ń ṣàánú kábíyèsí o. Wọ́n ti mọ̀ pé nífẹ̀ẹ́ obìnrin, wọ́n máa ń fi obìnrin, wọ́n máa fi ń deal pẹ̀lú yín. Ẹ worú àwọn Mariam yìí. Ṣé irú ọmọ tó yẹ kẹ́ ẹ fẹ́ sínú palace àsolórí ni? Àti Tóbi náà, Tóbi tó jẹ́ pọ́ ọmọ táwọn ni, tó jẹ́ pọ́ ọmọ orí ìrìn. Ṣé irú obìnrin tó yẹ kẹ́ ẹ fi ṣolórí nìyẹn? Ọlọ́run gbé wúrà fún yín, ẹ̀dẹ̀ tí wúrà yẹn dànù. Ẹ wá lọ gbé àwọn pàǹdà, ẹ wá kó wọn jọ sínú palace. Èyí tó gbádùn nínú àwọn olórí tẹ́fẹ́ òun ló Dr. Elizabeth àti Tèmítọ́pẹ́. Apart from that, gbogbo wọn the same thing ni wọ́n. Àfi kí Ọlọ́run ṣàánú yín, kábíyèsí. Àdúrà la máa máa gbà fún yín, àdúrà. Àfi kọ́lọ́run ṣàánú yín o. Ẹ̀yin èèyàn lé, bá a ṣe gbọ́ nìyẹn o. Wọ́n ní olórí Rónkẹ́, wọ́n ní ṣe ló block kábíyèsí. Ó ní tí ò bá bá òun sọ̀rọ̀, òun ò ní kó òun wájú ẹ̀. Wọ́n ní bí àwọn elder, àwọn security kábíyèsí, wọ́n ní bó ṣe gbé bí bag of rice nìyẹn tó ń sọ síbì kan, wọ́n ló bá ń sunkún. Gist tèmi nìyẹn. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo yín o. Ọlọ́run Elédùmarè á dúró tì yín o. Ọlọ́run Elédùmarè á ṣàánú fún yín. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa gbàdúrà fún kábíyèsí àti Queen Naomi o. Please share this video, like and subscribe. God bless you all.